Ọkùnrin wo bí àrá ti ń dún, akọ̀máfọ̀rọ̀ ìjà bí ní ọ̀kan ṣoṣo ọmọ líle tọ́sọ̀lọ̀ bí ọsọlọ̀ ní kórí aláṣejù bomi tó gbóná. Èmi ọba gbogbo akéwì tí mo dọ́mọ rẹ̀ máa kórí aláṣejù bepo tó gbóná yáyáyá, àyàkókò nàkí ajímútábà oògùn. Èmi agadagudugodo jìngìnjìngìnjìngìn, èmi tí mo gbà sámì tí mo fọ ọmọ ọdọ́ ta yín. Èmi adira oko bí ẹni rogun, ọkọ sọ́jà, ọkọ òṣèlú, ọkùnrin wàwà wówó tí kọni nígbà yàhà. Ọba gbogbo akéwì, yes, mo rí gbogbo Kwara State, mo rí páfẹ́fẹ́ ayọ̀ ó ti fẹ́ wọ Kwara State kọ̀tán bí láti bí ọdún 5 wá. Mo wà ní Kwara State, inú mi dùn, ara mi yá gágá. Gbogbo pákáleke pákáleke kò sí ní Kwara State, ọpẹ́ ní f'Olúwa. Wọn ò dáṣẹ́ dúró ní Kwara State. Gbogbo káńsù ni wọ́n ń gbowó wọn, àti Yíbò àtàwùsà àti Yorùbá, a ò gbọ́ pé wọ́n ń bára wọn wọ̀yá àjà. National Union of Road Transport Workers, wọn ò bá wọn road jà rárá. Àwọn onítìpà ò tilẹ̀kùn mọ́ṣẹ́. Gbogbo Kwara State ni wọ́n ń jó jàgínní yòdò. Tọmọdé tàgbàlagbà ní Kwara State ni wọ́n ń jọlá olóríire. Gbogbo ọmọ Kwara State àtolùgbé Kwara State ló gbàtúrà. Abdulrahman AbdulRazaq ló yẹ ká pè ní mẹ̀sáyà fún gbogbo Kwara State pátápátá. Ìjọba èyí yàtọ̀ gédégédé o. Àwọn òṣìṣẹ́ ń gbowó oṣù déédéé láwọn àsìkò tó yẹ kí wọ́n gbowó. Kò sí kálọ kábọ̀, kò sí ẹ̀ padà wá. Ẹni jẹ́jẹ́ ni Ramoni, kì í jà, bẹ́ẹ̀ ni ò lè pariwo. Kò dàbí àwọn alákatakítí ọjọ́ sí tí wọ́n wọ́ra wọn nílẹ̀ ẹlẹ̀. Ọba gbogbo akéwì, yes, àwọn owó oṣù òṣìṣẹ́ àti gratuity tíjọba àná jẹ sílẹ̀ kíjọba Ramoni ó tó dé ni wọ́n ti ń yanjú ẹ̀ díẹ̀díẹ̀. Òun kọ́ ló jẹ wọ́n lọ́wọ́ o. Ìtura ti dé bá gbogbo òṣìṣẹ́ tí ń gba pension ní Kwara State pátápátá. Abdulrahman AbdulRazaq ó ti ṣe kísà ní Kwara. Gbogbo òṣìṣẹ́ tí ń bẹ ní Kwara State lọ́wọ́lọ́wọ́, tí wọn ò bá ní parọ́, tí wọn ò ní ṣèké, ayé yẹ wọ́n ju tìgbà náà lọ. Ọ̀gá Ramoni ò dá àwọn òṣìṣẹ́ dúró o. Abdulrahman AbdulRazaq kò dá àwọn òṣìṣẹ́ dúró o. Ṣe ni kálukú ń jayé tiẹ̀ nírọ̀rùn. Ṣé ẹ ti ẹ̀ gbọ́ lórí rédíò lọ́jọ́sí péjọba Rasaq fowó pẹ́ẹ́lí kó oṣù àwọn òṣìṣẹ́? Àwọn àṣeyọrí Abdulrahman AbdulRazaq tó jẹ́ kí gbogbo Kwara State ó tòrò lẹ́ ń gbọ́. Gbogbo ọjà tó wọ́n ní Nàìjíríà kò kan Ramoni rárá o. Èèkọ́ ló gbówó lórí gbogbo ọjà tó wọ́n ní Nàìjíríà rárá. Bẹ́kọ́nọ́mì Kwara State bá fẹ́ wálẹ̀, látòrí economy Nàìjíríà ní. Abdulrahman AbdulRazaq, ìwọ gan nílùú Fẹ́mi lóyè ní Kwara. Ó yàtọ̀ pátápátá, ó dábìrà tó pọ̀. Abdulrahman AbdulRazaq, ọjọ́ mi lójú o, ó ṣe kísà ní Kwara. Ìpàdé lọ́balọ́ba ń lọ déédéé, ìjà ò sí rárá. Yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí ee kú iṣẹ́ o. Ẹ kúkú mọ̀ mí, bí Abdulrahman AbdulRazaq ò bá dá àwọn àrà tí ń dá lọ́wọ́lọ́wọ́, máa ti pariwo lèlé lórí. Bó bá fẹ́, ó sì lè tì mí mọ́lé, mi ò worry rárá. Bóyá kí n sọ fún yín, kò sóhun tó lóṣèlú lè fọ bá kéwì ṣe. Ohun tí mo rí ní Kwara ló wú mi lórí ni mo fi kan sáárá sí ọ. Ṣé bí album mẹ́rin ni mo ṣe ni mo fi campaign fún Abdulrahman AbdulRazaq ní sáà tàkọ́kọ́. Mi ò kúkú dọ́dọ̀ gómìnà rí, kò tiẹ̀ rí mi rí sójú. Ìgbà tíjọba Buhari gbé mi lẹ́jọ́ sí, tí wọ́n ní mo bú wọn, tí wọ́n ní mo sọ̀rọ̀ síjọba, wọ́n níjọba Abdulrahman AbdulRazaq ló bẹ̀ mí níṣẹ́. Wọ́n tiẹ̀ ní mo gba ₦5 million lọ́wọ́ ìjọba Abdulrahman AbdulRazaq lẹ́ni tẹ̀mí ò rí rí. Ìfẹ́ tí mo ní sí lórí ètò ìjọba rẹ̀ ní Kwara State ló wú mi lórí. 47 days ni wọ́n fi tì mí mọ́lé. Ọdún 3 ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo sì fi ṣẹjọ́ nígboro Àbújá kí n tó jẹ́rí ogun. Àìmọye ọ̀rọ̀ tó parẹ́ lórí ẹjọ́ ọ̀hún. Wọ́n tún ní jàǹbá mọ́tò tọkọ̀ mi tàkìtì lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó sì rún jẹ́gẹ́jẹ́gẹ́. Mi ò torí ẹ̀ wá Ràmọ́nì lọ sí Ìlọrin. Ìfẹ́ tí mo ní sí ni mo fi tún campaign fún ní sáà kejì. Mi ò sì torí ẹ̀ wá Governor Abdulrahman AbdulRazaq lọ sí Government House nílọrin. Ee dọ̀dà ó pa títì láró, ńṣe ló ṣiṣẹ́ bí aago ẹlẹ́pọ̀n ní ṣọ́ọ̀ṣì. Anyway, Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ Gómìnà Abdulrahman AbdulRazaq ní Kwara State, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín o. Ìlú Ẹ̀kàn ó ti wà lọ́jọ́ pípẹ́, ó ti yẹ kó ọba wọn wà ní first class ọba. Abdulrahman AbdulRazaq, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín o. Gbogbo ọmọ Kwara State pátá, ẹ tẹ́tí. Gómìnà Kwara State ni mo fẹ́ kẹ́ máa gbọ́ mi. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí wọ́n ti dá Kwara State lẹ́ẹ̀kan ti wà láṣáájú. Ẹ̀kan ńlá lólórí gbogbo ẹ̀kan méje, kò sì rújú rárá. Ìtàn sì jẹ́ kó yé wa pé kò sí ìlú tá a lè pè láṣáájú ní gbogbo ìjọba ìbílẹ̀ Òkè Ẹ̀rọ tó kọjá Ẹ̀kàn. Ẹ̀kàn làkọ́kọ́. Ipò aṣáájú lọ́ba Ẹlẹ́kàn of Ẹ̀kàn wà nígbà ìwáṣẹ̀. Paramount ruler of Ẹ̀kàn méje kingdom ni mo wí hun. Ìlú méjì lọ́ba wọn ti kọ́ ní second class ọba ní gbogbo ìjọba ìbílẹ̀ Òkè Ẹ̀rọ: Alọ́fà of Ìlọ́fà àti Ẹlẹ́kàn of Ẹ̀kàn. Àwọn méjèèjì ló jẹ́ second class ọba. Ọba Ẹlẹ́kàn of Ẹ̀kàn sì ní secretary gbogbo lọ́balọ́ba ní Kwara State láyé ọba Michael Adéòtí Fọláyan. Ọba ọ̀hún gan ló gbẹnu gbogbo lọ́balọ́ba sọ̀rọ̀ ìgbà tí President Babangida wá sí Kwara State lásìkò ọ̀hún. Ọ̀pọ̀ ọba tó padà di third class ọba lásìkò ọ̀hún, Ẹlẹ́kàn of Ẹ̀kàn ló ràn wọ́n lọ́wọ́. Ẹ wá wo gbogbo àwọn èèyàn tó wà ní second class ọba lásìkò ọ̀hún, Ẹlẹ́kàn nìkan ló sì wà ní second class ọba. Àwọn tó kù, wọ́n ti di first class ọba. Bẹ́ẹ̀ bá dé Kwara, kẹ́ béèrè yẹ̀ wò. Gómìnà Abdulrahman AbdulRazaq, kí ló dé o? Tọrọ Ẹ̀kan wá dàbí ìṣòro yè mọ́jẹ. Ẹ̀kan lọ́mọ, wọ́n léèyàn re, wọ́n sì lọ́ba gidi. Gómìnà Abdulrahman AbdulRazaq, Ẹ̀kan ti dàbí àtùpà tó tan ìmọ́lẹ̀ fún tẹrútọmọ, tídìí rẹ̀ wá ṣókùnkùn. Kí ló dé? Gómìnà Abdulrahman AbdulRazaq, Ẹ̀kan dàbí omi tó ṣaláàbò lórí ẹja, ṣùgbọ́n tẹ́ja bá jiná tán, wọn á wá da omi tó ṣe ẹja jiná ọ̀hún dànù. Gómìnà Abdulrahman AbdulRazaq, Ẹ̀kan dàbí ilẹ̀ tó fi irúgbìn rẹ̀ bọ́ aráyé, tọ́mọ aráyé bá jẹun yó tán, wọn á wá máa tẹlẹ̀ ní gìrìgìrì. Gómìnà Abdulrahman AbdulRazaq, ọmọ Ẹlẹ́kàn mọ́wùgùn ṣùgbà wọ́n ti dàbí ajá táńtọ́ lọ́hùn tó pọ̀ dù ọ̀yà fọ́dẹ. Ọdẹ gbódù ọ̀yà délé tán, ọdẹ wọn na ajá táńtọ́ lọ́hùn ní pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdá lẹ́nu kó má bàa fi tọ́ yí ẹran tó pa. Gómìnà Abdulrahman AbdulRazaq, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́. Ọba Ẹlẹ́kàn, ẹ jẹ́ kí wọ́n di first class ọba. Àsìkò ti tó kí wọ́n di first class ọba. Gbogbo lọ́balọ́ba ní Kwara State pátá tí wọ́n jọ wà nípò second class ọba lásìkò ọ̀hún, gbogbo wọn pátápátá ló di first class ọba. Ẹ jẹ́ kẹ́lẹ́kàn of Ẹ̀kàn ó di first class ọba. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín o. His Excellency Abdulrahman AbdulRazaq, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín o. Ẹ̀kan ti jẹ́ ẹṣin, ìjọba tó ti jẹ́ kọjá ò jẹ́ kẹ́sìn ẹ̀kọ́ ó tẹ́rẹ́ sá. Ẹlẹ́kàn of Ẹ̀kan jẹ́ òjòlá, ìjọba tó jẹ ṣáájú ò jẹ́ kẹ́jòlá ọba Ẹlẹ́kàn ó lè fàyàfà. Ìjímèrè ọba Ẹlẹ́kàn gungi, ìjọba tí ò ní wá sí Kwara State mọ́ láéláé. Ìjọba ọ̀hún ló jẹ́ ìjímèrè ọba Ẹlẹ́kàn of Ẹ̀kàn bọ́. Kí ló dé tíjọba jẹni bí èmi ṣe bẹ́ẹ̀ sẹ́lẹ̀kàn gan-an? Ìjọba Ẹlẹ́kàn of Ẹ̀kan jà nítorí ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún ìjọba Kwara State tó kọjá lọ, òun ló jẹ́ kí jí Ẹlẹ́kàn of Ẹ̀kan ó jà lásán. Ìjì ọwọ́ òtẹ́wé kókò ó fàya. Gbogbo first class ọba ní Kwara State, ẹ ṣeun ṣeun, mo dúpẹ́ o. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ gbogbo yín, ẹ jọ̀wọ́. Mo sì mọ̀ pé gbogbo yín lẹ́mọ̀pọ̀ tó yẹ kẹ́lẹ́kàn of Ẹ̀kan wà ní Kwara State pátá. Gbogbo ọgbọ́n tẹ́ ẹ bá ní ni ẹ dá kẹ́lẹ́kàn of Ẹ̀kan lè di first class ọba. Ó dọ̀wọ́ yín o. Gbogbo first class ọba ní Kwara State, mo kan sára sí, ẹ ṣeun ṣeun. Gbogbo second class ọba ní Kwara State ni mo kan sára sí, ẹ ṣé o. Gbogbo ọba aládé tí ń bẹ ní Kwara State pátápátá, ikú òjijì ò ní pa yín, ẹ ní ṣọ̀fọ̀. Gómìnà Abdulrahman AbdulRazaq, ojú yín là ń wò, ikú òjijì ò ní pa yín, ẹ ní ṣìṣe. Gómìnà Abdulrahman AbdulRazaq, mo wá ń dúpẹ́ lọ́wọ́ yín bó ṣe yọrí tá ẹ ṣe tá a fi jọba nígboro Ẹ̀kàn. Mo màrà tẹ́ ẹ dá, mo mọ̀ sẹ́ eré tẹ́ ẹ ṣe, ṣùgbọ́n iṣẹ́ ò tí ì tán. Ẹ jẹ́ kí kábíyèsí Ẹlẹ́kàn of Ẹ̀kàn ó di first class ọba, kí iṣẹ́ ẹ̀yin ó lè parí, kó lè dùn, kó dùn dùn dùn.